Ọmọ ìpínlẹ̀ Ògùn wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ fàákàjà láàrin ẹ̀yin àti gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ọ̀rọ̀ owó ìṣàpòrò kò ṣe ìṣàpòrò. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan? Ṣé látọdún 2021 tẹ́ ẹ ti dépò, ẹ tí ì gba owó kankan láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn tó lóyìnbó ń pè ní allocation?
Ẹ jẹ́ kí n ṣàlàyé kinní yẹn. Allocation yẹn, federal allocation là ń pè é. Ní Nàìjíríà bó ṣe wà lẹ́nu, ẹsẹ̀ mẹ́ta níjọba ní. A níjọba àpapọ̀ tó wà l'Àbújá, ìjọba ìpínlẹ̀ wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, lẹ́nu ìjọba ìbílẹ̀, ìyẹn làwọn local government. Ní oṣooṣù, gbogbo owó tí Nàìjíríà bá pa pátápátá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n jọ máa pín. Wọ́n ti ní wọ́n yẹn máa ń pín fún ìkọ̀ọ̀kan. And bí wọ́n ṣe jẹ́ mẹ́ta yẹn, ẹ̀wọ̀n 6 30 ní àwọn ìpínlẹ̀ tó wà, orúkọ ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti iye owó tó tọ́ sí ó ti wà ńbẹ̀, torí ó ní nǹkan tó fi máa ń pín owó yẹn. Nǹkan náà, nǹkan kan náà ló bá tìjọba ìbílẹ̀. Ìjọba ìbílẹ̀ yẹn àti ti àwọn ìjọba ìpínlẹ̀, wọ́n yẹn máa ń pín bí ìjọba ìbílẹ̀ yẹn ṣe tóbi tó, báwọn èrò ṣe pọ̀ sínú ẹ̀, iye owó táwọn pàápàá ń pa lóṣù ó wà lára nǹkan tó fi ń ṣe ìṣirò iye owó tó máa gbà lóṣooṣù. So àtìgbà táwa ti débẹ̀, kọ́bọ̀ nu owó tó wọ́n látàbújá yẹn wọn ò fún wa. Yàtọ̀ sí yẹn, ìgbà míì máa wà tó jẹ́ pé ìjọba àpapọ̀ máa wò pé àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn ìjọba ìbílẹ̀, bóyá owó tó ń dọ́wọ́ wọn kò pọ̀ tó. Buhari ṣe yẹn fún wa lẹ́ẹ̀mẹrin, yẹ pé ó fi owó ránṣẹ́, nǹkan kan nú ẹ̀mẹrẹ̀ẹ̀rin kò dé ọ̀dọ̀ wa níjọba ìbílẹ̀. Kò dẹ́ ń ṣọ̀dọ̀ mi nìkan níjẹ̀bú, gbogbo wa ni o. Èèyàn tó bá náà ń gbà kó sọ fáwọn aráàlú ẹ̀ èlò ló gbà, kí ló dẹ̀ fowó náà ṣe. Kò tí ì yé yín sìn.
Ó ń yé, ó ń yé sà.
Then yàtọ̀ sí yẹn, nǹkan tèmi ń sọ fún wọn, torí wọ́n ní kí n kọ lẹ́tà pé gbogbo àwọn nǹkan tí ń kọ pé rọ́ọ̀nù kiri kan, kò ń ṣe pé mo lè kọ lẹ́tà, ìyẹn ò ń ṣe nǹkan tó le. Ṣùgbọ́n ṣé bí bàbá wa Ọ̀ṣọ́ba ṣe ń ṣe ìgbà tó wà ní gọ́vnà àti Ọ̀túnba Gbẹ́ngà Daniel, wọ́n ṣe máa ń ṣe owó yẹn gbà yẹn, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ṣe máa ṣe ń sìn? Wọ́n dẹ̀ láwọn ò ṣe bẹ́ẹ̀. Èmi ò lè kọ lẹ́tà kankan gbà yẹn o. Tí ẹ bá padà sí bí wọ́n ṣe ń ṣe ń gbà yẹn, àjọgbé kínní síta, àwọn aráyé wọn àjọba ojú wo kí wọ́n padà. Ẹ wo time tèmi, ìgbà tèmi ń sọ yìí, ẹ fojú wo time bàbá Ọ̀ṣọ́ba, ẹ fojú wo time Gbẹ́ngà Daniel, báwo làwọn local government ṣe ń ṣe ń gbà yẹn? Wọ́n ní kò ń ṣàwọn làwọn ṣòfin bẹ́ẹ̀, bó ti ṣẹlẹ̀ láti gbà á mú sún fine. Nǹkan kan lè ṣẹlẹ̀ kó má da. Tẹ́lẹ̀ mi bá débẹ̀, tó bá rí pé nǹkan tó ń ṣe yìí kò dáa, ó máa tún ṣe ní. Kò tí ì yẹ yín sìn.
Ó ń yé.
Ànábì mọ́mọ́ ó sọ kinní kan, ó ní tí nǹkan bá ń bàjẹ́, èèyàn tó ń fẹnu tún ṣe ó máa gba ládá. Ó ní ṣùgbọ́n èèyàn tí ládá ẹ̀ pọ̀ jù ní èèyàn tó fi ọwọ́ yí nǹkan yẹn padà pé kinní yóò dà. Ẹ̀yin rí náà ṣe bí.